Àwọn olówó nàbì yóò máa gba owó àjẹmọ́nú àti ìfẹ̀yìntì láti ọ̀dọ̀ ìjọba lórílẹ̀‐èdè Belgium. Orílẹ̀-èdè Belgium ti bu ọwọ́ lu òfin tí yóò fún àwọn ọmọlọ́jà ìrọ̀lẹ́ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí aṣẹ́wó ní àǹfààní tí àwọn òṣìṣẹ́ ìjọba ń rí gbà lórílẹ̀-èdè náà. Àbá náà tó dòfin lọ́jọ́ Àìkú ló fìdí rẹ̀ múlẹ̀ wípé èyí tó bá lóyún nínú wọn yóò máa ní àǹfààní láti gba ìsinmi ráńpẹ́, èyí tí ó bá sì yọwọ́ níbi iṣẹ́ nàbì náà yóò gba owó ìfẹ̀yìntì. Bẹ́ẹ̀ sì ni ààbò yóò wà àti àtìlẹ́yìn òfin fún ẹnikẹ́ni nínú wọn tí oníbàárà wọn bá fẹ́ ṣe níṣekúṣe o. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìwọ́de alágbára tí àwọn olówó nàbí náà ṣe ní ọdún 2022, níbi tí wọ́n ti ń béèrè èrèdí tí ìjọba orílẹ̀-èdè náà ṣe yà wọ́n kúrò lára àwọn èèyàn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún lásìkò ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn COVID-19. Lábẹ́ òfin tuntun yìí, bẹ́ẹ̀ sì ni wọ́n ní agbára láti sọ àrà tí oníbàárà lè fi wọ́n dá. Bákan náà ni òfin náà tún kan nípa fún àwọn olówó nàbì láti máa wà ní ìmọ́tótó ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní àǹfààní sí àwọn ohun èlò ìgbàlódé tí yóò mú kí iṣẹ́ wọn kí ó rọrùn, wọ́n sì lè ké gbàjarè lásìkò tí ìdágìrì bá wà. Ẹgbẹ́ àwọn olówó nàbì lórílẹ̀‐èdè Belgium ti gbóṣùbà káre fún ìjọba orílẹ̀‐èdè náà lórí ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe pè é ní ìgbésẹ̀ tí yóò fi òpin sí ìwọ̀sí tí àwọn ènìyàn fi kàn wọ́n nígbà tí wọ́n bá ń pè wọ́n ní orílẹ̀‐èdè náà. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.